Lẹ́yìn ọ̀rọ̀ arábìnrin Mojísọ́lá Meranda, ó mọ̀ kọ̀wé fipò lẹ̀ officially, formally, ó kọ̀wé fipò lẹ̀ o, ó lóun ò ṣe mọ́ gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin nípínlẹ̀ Èkó ní ìjókòólé èyí tó wáyé lọ́jọ́ kẹta oṣù kẹta ọdún 2025 tá a wà yìí. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣáájú nílé lónìí ọjọ́ kẹta oṣù kẹta kó tó di wípé Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda ó padà kọ̀wé kúrò lórí ipò abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe lọ àti bó ṣe ṣẹlẹ̀, èrò àti ìwòye àwọn èèyàn lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ǹjẹ́ Right Honourable Mudashiru Obasa ǹjẹ́ padà sórí àga gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó? Kí lèrò àti ìwòye àwọn èèyàn lórí ìṣẹ̀lẹ̀ yìí bí Honourable Mojísọ́lá Meranda ó ṣe padà kọ̀wé fipò lẹ̀ gẹ́gẹ́ bí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin? Màá mú wá fún yín, màá sì ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ bó ṣe lọ àti bí ó ṣe ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ẹ mọ́ tí ì lọ o, mo sì wà lórí ètò, ń padà bọ̀.
Ẹni tí ò bá mọ tí ń jẹ́ lọ́ba lọ́ba, bó bá jìyà tán yóò gun ọmọ rẹ̀ jẹ.
Ó tún ti yá o. Wá sí àwẹ̀ ọlọ́dọọdún tí bàbá wa kábíyèsí aláìlúwà ọba Taofeek Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Oyèbádé àkọ́kọ́ Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun tọdún Ìjírá 1446 ẹlẹ́ẹ̀kejì rẹ̀ máa wáyé lọ́jọ́ 5 oṣù kẹta March 5th 2025 láàfin Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun, bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Oníwàásí àgbáyé Dr. Muhyiddin Salman, Grand Chief Imam ìlú Ọ̀fà, Kwara State, náà máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run nípa ìbẹ̀rù Ọlọ́run tákwa. Ẹ̀gbọ́n, báwo ni ìbẹ̀rù Ọlọ́run ṣe lè táyé ṣe? Àtúpalẹ̀ ọ̀rọ̀ dọjọ́ náà. Kábíyèsí aláìlúwà ọba Taofeek Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Oyèbádé àkọ́kọ́ Olúkòyí tìlú Ìkòyí ń pè wá o, káwá gbọ́rọ̀ Ọlọ́run. Bàbá ọjọ́ náà ni Alhaj Dr. Hamid Kọ́lá Rahim, aṣíwájú ìlú Ìkòyí, olóyè Táíwò Awóníyì Smith, ọ̀túnba ìlú Ìkòyí lálágọjọ́ náà, Alhaj Sheikh Sakaria Ajíṣekọ́lá Aníyìkáyé, ìmáàmù àgbà ìlú Ìkòyí máa wà níkàlẹ̀. Àwọn olùgbàlejò àgbà ni olóyè àgbà Sheikh Abdulfatai Adéjàre, ọ̀dọ̀fin ìlú Ìkòyí, Imam Abdulhakeem Adéyẹmí Kádéjọ, Imam Kamodin Oyèrìndé, Sheikh Abdulrafiu Abiola Ọmọdùnú, Imam Abduljelil Ajíṣekọ́lá ni ó máa tukọ̀ ètò. Ẹ má gbàgbé o, ẹ wá kájọ wá gbọ́rọ̀ Ọlọ́run lọ́jọ́ 5 oṣù kẹta ọdún 2025. Olùkéde gbogbo ìgbìmọ̀ látòrí Alhaj Dr. Ahmed Kọ́lá Rahim, aṣíwájú ìlú Ìkòyí, Imam Abduljelil Ajíṣekọ́lá, Imam Isa Kelimatullah, Sheikh Muhyiddin Hamsat Asọra, ẹ̀karùn-ún ìmáàmù àgbà ìlú Ìkòyí, Alhaj Alkarim Abdulwahid, Imam Siyanbade, Imam Kamodin Oyèrìndé, Alhaj Alkarim Sani, olóyè Wàlílà Òrólàdé, olórí ọ̀dọ́ ìlú Ìkòyí. Olúkòyí annual Ramadan èyí ò ní jáse mọ́, inshallah. Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o, lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Yorùbá máa sọ yìí pé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́, láfi gbàre ayé wa lágbára Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ fún yín níbẹ̀rẹ̀ ètò, Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Èkó ó ń rú wùdùwùdù, ó ń dàrú láti bí ọlọ́sẹ̀ mẹ́ta mẹ́rin sẹ́yìn, látàrí bí ilé bí wọ́n ṣe yọ Ọ̀nàrẹ́bù Mudashiru Obasa kúrò ní abẹnugan lẹ́gbìmọ̀ asòfin Lásìkò tí Ọ̀nàrẹ́bù Mudasiru Ọbaṣá tó rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè United States of America, tí ilé sì yan Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin. Àwọn ẹ̀sùn kan òun ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin òun ni wọ́n kà sọ́rùn Ọ̀nàrẹ́bù Mudasiru Ọbaṣá tí wọ́n ní ó pè fún yíyọ kúrò rẹ̀ gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin. Ṣùgbọ́n lẹ́yìn tí Ọ̀nàrẹ́bù Mudasiru Ọbaṣá tó padà dé láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó lọ, tó dé sí orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Èkó, ó ní ó bẹ̀rẹ̀ sí bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ń pariwo wípé òun sì ní abẹnugan lẹ́gbìmọ̀ asòfin o, torí pé ìlànà ìgbésẹ̀ tí ilé tọ̀ tí wọ́n gbé tí wọ́n fi yọ òun gẹ́gẹ́ bí tí wọ́n fi ní àwọn yọ òun gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó wípé kò tọ̀nà, kò bófin mu, kò lẹ́sẹ̀ ńlẹ̀. Fúndì èyí o, òun sì ní abẹnugan lẹ́gbìmọ̀ asòfin nípínlẹ̀ Èkó gẹ́gẹ́ bó ṣe sọ fáwọn oníròyìn gbà náà. Ṣùgbọ́n láti ìgbà yẹn náà ni oríṣiríṣi ìgbésẹ̀ ọ̀rọ̀ awuyewuye ló ti ń wáyé lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ṣàdédé ni Mudasiru Ọbaṣá ló wọlé ìgbìmọ̀ asòfin lọ́sẹ̀ tó kọjá, tó sì jókòó lórí àga Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn síkírọ́rìtì tó lágbára tí ò ṣe dúró dè ni wọ́n tẹ̀lé Mudasiru Ọbaṣá wọlé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni wípé àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin bíi mẹ́rin ò ní wọ́n jókòó nínú ilé lọ́jọ́ náà tí Mudasiru Ọbaṣá tó fi darí ilé lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ni ọ̀rọ̀ padà dọ̀rọ̀ ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ yẹn tí wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́. Nígbà tọ́rọ̀ yẹn le tó ń gbóná jẹnjẹn, òní ẹgbẹ́ òṣèlú APC òní wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti bójú wo ọ̀rọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, léyìí tí bàbá Bísí Àkàndé, bàbá Ọ̀ṣọ́bà àti àwọn míín tí wọ́n wà ní ìgbìmọ̀ yẹn. Ohun tó wá ṣẹlẹ̀ ní ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2025 tá a wà yìí nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó ó ní wípé ṣáájú kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ó tó jókòó, ó ní àwọn àpàdé kọ̀ọ̀kan tí ń wáyé láàrin àwọn asòfin. À ń pínra wọn, àwọn kan ń jókòó ní méjì, mẹ́ta, mẹ́rin, àwọn kan ń jókòó ní márùn-ún, mẹ́fà, méje, àwọn kan ń jókòó ní mẹ́wàá, tí ìpàdé oríṣiríṣi sá ń lọ kó tó di pé ìjókòó lé padà wáyé. Ṣùgbọ́n nínú ìjókòó lé, ó ní Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda ló ti sọ fún gbogbo ilé wípé òun kọ̀wé o fipò sílẹ̀ gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin lọ́wọ́ yìí, láti jẹ́ pé kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kálàáfíà kó jọba nílé, kí gbogbo nǹkan sì lè máa lọ bó ṣe yẹ kó lọ. Bí Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda bó ṣe kọ̀wé pé òun fipò sílẹ̀ ló dìde kúrò lórí àga abẹnugan lẹ́gbìmọ̀ asòfin, tí àwọn ọmọlé tí wọ́n sì kí káàbọ̀, tí wọ́n fi ariwo tí wọ́n fi kí i bó ṣe ń kúrò, bó ṣe ń dìde kúrò lórí àga abẹnugan tó ń padà sí àga ọmọlé. Lẹ́yìn tí Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda tó kọ̀wé fipò sílẹ̀, ó ní ni wọ́n padà gbé ìgbésẹ̀ láti yan abẹnugan lẹ́gbìmọ̀ asòfin tuntun tí ó máa darí ilé. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ọ̀nàrẹ́bù Mudasiru Ọbaṣá ó ní wọ́n padà yàn gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, ìyẹn ní ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2025 tá a wà yìí, tó túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o, Ọ̀nàrẹ́bù Mudasiru Ọbaṣá ó ti padà sórí àga officially and formally gẹ́gẹ́ bí abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìwòye tiyín, kí ni èrò tiyín lórí ohun tó padà ṣẹlẹ̀, tàbí kí n sọ wípé ohun tí aáwọ̀ nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, Lagos State, tó padà yọrí sí bí Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda bó ṣe kọ̀wé kúrò ní orí àga abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó àti bí ilé ṣe padà yan Ọ̀nàrẹ́bù Mudasiru Ọbaṣá sí ipò abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ṣé ẹ̀yin sì rí wípé à ń lo ètò ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà bí? Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo là ń lo ètò ìṣèjọba àwa ara wa, true democracy, lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé bí democracy, ètò ìṣèjọba àwa ara wa, ṣé bí ó ṣe é rí láwọn ìlú tí wọ́n ti dàgbà sókè ṣe rèé? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment ní ìsàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á o, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, ẹ tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.